Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ni. Ṣe ló dàbí yàrá àyẹ̀wò, bí yàrá àyẹ̀wò ìlera, àyẹ̀wò ara ẹni fún àwọn onígbàgbọ́. Ó dàbí yàrá àyẹ̀wò lọ́nà tí yóò mú wọn ní ìfẹsẹ̀múlẹ̀ nínú ìdúróṣinṣin wọn láti tẹ̀lé Ọlọ́run títí dé òpin. Fún àwọn aláìsàn, àfi bí ọgbà ilé ìwòsàn. Àti gbọ́ afọ́jú ríran, amúkùn fòfáyọ̀, arọ́dìde ó rìn, oníròbìnújẹ́ ó gbàdùnnú. Gbogbo ìṣòro ni Ọlọ́run ń yanjú níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì. Èwo ló wá ṣe tiẹ̀? Lóòrèkóòrè nìsọjí kárí ayé ń wá, lóṣooṣù, lọ́dọọdún, tiẹ̀ ò gbúdọ̀ ṣòro ṣe. Lọ́tẹ̀ yìí, ìlú Monrovia, orílẹ̀-èdè Liberia ní ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì kalẹ̀ sí. Bẹ̀rẹ̀ láti ọjọ́bọ̀ ọjọ́ 28 oṣù kọkànlá títí di ọjọ́ ìṣẹ́gun ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2024 yìí ní ìlú Monrovia, orílẹ̀-èdè Liberia. A pè àkórí ìtọ̀tẹ̀ yìí ní àsálà ńlá nípasẹ̀ ìgbàgbọ́ nínú Kristi. Òjíṣẹ́ Ọlọ́run, akọni ìgbàgbọ́, ẹni tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ fún ìran yìí, Ọ̀mọ̀wé WF Kúmúyì ti gbáradì. Wọ́n ti ṣetán bí akọni ológo láti fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ fún àdúrà tí yóò ṣe iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu nílé ayé gbogbo olùkópa. Tìrẹ ò gbúdọ̀ ṣòro ṣe lọ́tẹ̀ yìí. O ti ń gbìyànjú títí, ọwọ́ rẹ ò ká. O ti fà á fà á fà á, ṣùgbọ́n kò já. Ìpinnu Ọlọ́run lọ́tẹ̀ yìí ni pé àsálà ńlá wà fún ọ tí o bá ní ìgbàgbọ́ nínú Kristi Olúwa wa. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́, òjíṣẹ́ Ọlọ́run àti àwọn òṣìṣẹ́ inú ìjọ yóò ní àkókò pàtàkì láti fojú rinjú pẹ̀lú olùṣọ́àgùntàn níbi tí wọ́n ti máa gba agbára láti dúró fún Kristi ní àsìkò ìkẹyìn yìí. Àwọn ọmọ iléèwé, ọ̀dọ́langba, àwọn ọmọ wẹ́wẹ́ àti àwọn àgùnbánirọ̀ yóò ní àkókò tiwọn pẹ̀lú níbi tí wọ́n ti máa gba agbára àti tí wọ́n ti máa kọ́ ẹ̀kọ́ nípa bí wọ́n ṣe ń ṣe àṣeyọrí lọ́nà àrà tí Ọlọ́run ti pèsè fún wọn. Olórin ẹ̀mí Jonathan White yóò wà níkàlẹ̀ láti ru gbogbo olùkópa sókè nínú ẹ̀mí pẹ̀lú orin ìyìn sí Ọlọ́run Ọba láàárín àwọn olórin ẹ̀mí àti ẹgbẹ́ akọrin mìíràn káàkiri àgbáyé. Lọ́tẹ̀ yìí, Ọlọ́run ti múra tán, ó ti pèsè àgbàyanu ìbùkún ńlá fún gbogbo olùkópa. Ìwé mímọ́ ní fún ẹni tí ó bá fẹ́, ṣùgbọ́n mò ń fi àkókò yìí rọ̀ ọ́ wípé kí ìwọ náà fẹ́ kí o lè rí ìbùkún àgbàyanu yìí gbà. Àbẹ́ ẹ̀gbọ́, iná mọ́lẹ̀ tí a kó jọ yìí tí a pè ní ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì, ó jẹ́ ọ̀nà ńlá tí Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa láti sá àsálà ńlá nípasẹ̀ ìgbàgbọ́ nínú Kristi. Lọ́tẹ̀ yìí, tí o bá lè pinnu láti kópa níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì eléyìí, tiẹ̀ ò ní ṣòro ṣe.